Ijọ́ tí ológbò ti ń kó òwú ìyá àgbà, aṣọ kí ló fi hun? Òwe yìí wà fún ẹni tí wọ́n ń kọ́ ní nǹkan bóyá léraléra tí kò dẹ̀ tún mọ̀ ọ́. Àwọn ni wọ́n máa ń parú òwe bẹ́ẹ̀ fún. Wọ́n á ní kí ló dà fún, wọ́n á ní kí ló fi ṣe. English interpretation. Since the day the cat has been gathering the cotton wool of an elderly woman, what cloth has it ever been able to make out of it? It means that no matter how long someone spends on a useless activity, it will never bring meaningful results. In simple terms, I would just say you should stop wasting energy on what will never profit you. Ẹ̀yin ará mi, a ò ní rí jù báyìí lọ. Mo dúpẹ́ fún àkókò tí ẹ yọ̀ǹda láti fi gbọ́ òwe pàtàkì yìí. Orúkọ mi ni Olórí Àdùkẹ́. Ẹ má gbàgbé láti follow, like tàbí share rẹ̀ kí a rí wípé à ń kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá dáadáa. Lágbára Ọlọ́run, èdè Yorùbá ò ní parẹ́ o. Títí a ó fi pàdé ní abala tí ó kàn, láṣẹ Èdùmàrè, ire o, ó dàbọ̀.